Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation kan tí mo bá ọ̀rẹ́ mi obìnrin kan ní ó pè mí. A jọ lọ sí primary school ní many many years ago. So ó wá ń sọ̀rọ̀ ọmọ ẹ̀ fún mi pé ọmọ òun obìnrin, pé ọkọ ẹ̀ ó nà ṣá, pé so lady yẹn pé wá miscarry, pé ọmọ òun yẹn wà lọ hospital, pé but it's not life threatening now, pé but wọ́n ti stabilize ẹ̀, pé wà okay. So mo á ní kí n sọ̀rọ̀ nípa àwa òbí, especially àwa ìyá pẹ̀lú àwọn ọmọ wa obìnrin, nípa marriage. Ah, ó yẹ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ marriage, but kò yẹ ká force wọn pé kó marry, because nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi yẹn nìyẹn. Torí ọmọ ẹ̀, she was like bóyá she is in her 40s, so bóyá early 40, so kò tètè marry. So wá marry, àwọn parents ẹ̀ ṣáà put pressure on her láti marry. Ó ṣáà marry and everything was going on good for one year. The second year ni bọ̀bọ́ yẹn, ọkọ ẹ̀ nà ń sìn tó ní miscarriage. So advice ni fún gbogbo àwa ìyá, especially àwa tá wá láti Nàìjíríà. A máa ń fẹ́ kí àwọn ọmọ wa marry because it's just be culture wa. We want them to get married, but kò yẹ ká force wọn pé kó marry. Kò yẹ ká máa sọ̀rọ̀ fún wọn pé marriage is that too important, tó yẹ pé wọ́n máa feel less secured. So anybody tó bá ti rí lọ́kàn máa fẹ́ nítorí to please us. Ẹ jẹ́ ká fi àwọn ọmọ wa sílẹ̀. I've been there too. Mo fẹ́ kí àwọn ọmọ mi marry, but nísìnyí I spoke with my girls especially pé now age is not like pé ẹ jẹ́ ọmọ kékeré, but ẹ fojú sílẹ̀ kẹ́ ẹ fẹ́ ẹni tó yẹ pé ẹ mọ̀ pé ẹ lè ní future pẹ̀lú ẹ̀. Ẹ má rush into any marriage. Ẹ fẹ́, kì í ṣe pé owó ni, owó is not everything, because a lot of times we are too materialistic now, especially àwa tá wá láti Naija. But money doesn't buy happiness. Money is good to have, kébi má pààyàn nínú relationship, kíyàn rówó ilé san, kíyàn rí gbogbo nǹkan tíyàn fẹ́ ṣe, kíyàn lè rí ṣe níwọ̀nba tí agbára èèyàn ká, because we supposed to cut our coat to material ta ní. So nǹkan tí mo sọ fáwọn ọmọ mi nìyẹn pé don't settle for less. Ẹ fẹ́ ẹni tó yẹ pé ẹ mọ̀ pé ó fẹ́ràn yín. Ẹ fẹ́ ẹni tó yẹ pé ó ní future, tó yẹ pé tẹ bá jọ ń gbé, ẹ̀ ní máa kanra, because the first thing tó máa ń break marriage ni financial ló máa, then bóyá àìgbọ́ra èèyàn yé náà tún lè follow. But I'm not forcing my daughter or my daughters or my sons to get married now. Ọlọ́run á ṣe tiwọn fún wọn. Ìjọ́ tí Ọlọ́run bá fẹ́, Ọlọ́run máa ṣe tiwọn fún wọn. So nǹkan tí mo sọ fún ọ̀rẹ́ mi nìyẹn, because ó ń blame ara rẹ̀. Mo ní the deed is done, you can blame yourself, because ìwọ pẹ̀lú ọkọ ẹ lẹ jẹ́ kí ọmọ yín marry ẹ tí ó fẹ́ yẹn, but kì í ṣe pé bóyá ó sọ fún yín pé ó ń hùwà kan sí òun tẹ́lẹ̀ kó tó fẹ́. So advice fún ni fún gbogbo wa, ẹ má yẹ ká force àwọn ọmọ wa obìnrin, because a máa sọ ilẹ̀ obìnrin ò kì í pẹ́ kó tó ṣú. Ilẹ̀ obìnrin ò kì í pẹ́ kó tó ṣú o, but ẹ má jẹ́ kí a fẹ́ kí àwọn ọmọ wa fẹ́ tó yẹ pé ó máa ṣe wọ́n léṣe, or ó máa ṣe jàǹbá fún wọn, or ó máa ṣekú fún wọn, because it's good to be alone and be happy and be alive ju pé kí wọ́n wà nínú relationship and be sad and be dead lọ. So nǹkan tí mo sọ fún lady yẹn ni pé at least I don't know what's going to happen between the girl or the lady, because she's in her 40s now, and the husband, but they need to go for therapy tó bá lè help wọn. And kí mo sọ fún ọ̀rẹ́ mi yẹn pé you need to sit your daughter down, because kì í ṣe ọjọ́ tó kọ́kọ́ máa lù ú nìyí, á ti máa lù ú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tẹ̀tẹ̀ lè ti máa lù ú kó tó máa rí kó má lè sọ fún yín. So advice ni pé ẹ má yẹ ká push àwọn ọmọ wa. I'm not a blogger. I just love to talk a lot. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé mo like láti máa sọ̀rọ̀. So because incident kan náà ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, lady, I'm not going to mention any names because I don't really know them, tí ó fẹ́ lọ jump láti orí bridge láti parẹ́, because according to her, before they even Did the lavish wedding, òun pẹ̀lú ẹni tó fẹ́ fẹ́ wọn kì í sọ̀rọ̀ nínú ilé, which doesn't make sense to me. Báwo ni o ṣe máa fẹ́ tó yẹ pé ẹ tiẹ̀ kì í sọ̀rọ̀ nínú ilé, tó yẹ pé you are the main breadwinner, it doesn't bring anything to the table? We need to encourage our girls to have good self-esteem, kó má rora wọn pin, then kó má máa rò pé marriage is everything in this world. Ẹlòmíì á kúrò ní relationship kan, it's like from frying pan to fire, á tún jump to another relationship tó yẹ pé wọ́n tún máa fìyà jẹ onítọ̀hún yìí, ò ní respect ẹ̀, á máa wọ nílẹ̀, which sometimes doesn't make sense to me. Even though tí wọ́n bá kọ́kọ́ marry, ẹ máa ní aáwọ̀ láàrin ara yín, ẹ máa jà, but it doesn't have to be physical. Gbàgbàgbà lónìí, bójú òun ò bá tiẹ̀ fọ́, rabaraba ló máa wò. So bí irú lady yẹn sì, maybe she doesn't have good self-esteem and maybe she believes that tí yóò bá ti marry, bí àwọn Nàìjíríà dé orí, you are not complete, which is wrong. There's a lot of ladies in this abroad and in Nigeria too, so yẹ pé they are not even married, but they are happy than àwọn tó tẹ̀ wà nínú relationship, because ẹlòmíì wà nínú relationship yìí sí tó yẹ pé wọ́n wà married, tó yẹ pé wọ́n tẹ̀ tún jẹ́ bí age group wa, tó yẹ pé they are in agony, tó yẹ pé they don't know what to do anymore. Torí ẹ̀ ló ṣe dáa kóbìnrin níṣẹ́ lọ́wọ́ and have self-esteem. Marriage ò complete yàn. Marriage doesn't equate happiness. Kọ́ tí mo máa ń sọ fún àwọn èèyàn nìyẹn. And sometimes too, àwọn culture míì ní Nàìjíríà tó máa ń gba dowry lórí ọmọ, not that I'm putting them down, but tí wọ́n bá gba dowry lórí ọmọ, according to àwọn ọ̀rẹ́ mi tí mo bá sọ̀rọ̀, ibi tọkùnrin bá fìyà jẹ wọ́n, you don't have the right to come back home. Tó bá come back home, wọ́n máa bá ẹ pack ẹrù ẹni, they will return you to your husband house, which is wrong. Ọmọ yàn ní ọmọ yàn. Then nǹkan tí mo tún rí nípa àwa Nigerians ni pé ìfẹ́ owó ti jọba jù sí inú ọkàn wa. A ní ìfẹ́ owó ju life wa lọ nígbà míì, because how can you know that ọkọ ọmọ ẹ̀ ń fìyà jẹ bí nǹkan tó sun ìyàwó ẹ̀ ní Nàìjíríà bóyá 2 years or 3 years ago, tẹ́lẹ̀ mọ̀ pé ń fìyà jẹ, tẹ́ máa sọ pé kó jókòó síbẹ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni? It's very wrong to me. Your child, your daughter supposed to be able to come back to you. Kì í ṣe pé èèyàn sọ pé kó má marry, bó tókùnrin bá fìyà jọ ọmọ èèyàn tó nà lójoojúmọ́, bí irú tí mo kà ní àpẹẹrẹ yìí lórí TikTok, I don't know whether they are from Uganda. Lady yẹn fẹ́ fi bọ̀bọ́ yẹn sílẹ̀, bọ̀bọ́ yẹn dẹ̀ lọ sí inú ilé yẹn, ó ń sọ lójú ẹ̀gbọ́n girl pé, "I'm going to kill your sister," and he eventually did it. Lady yẹn lọ síbi iṣẹ́, bóyá 2 days after, ó dẹ̀ shoot ẹ̀. Lady yẹn ṣubú lulẹ̀, ó dẹ̀ tún wá fún níbọn ní orí. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Marriage shouldn't be do or die affair. So ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ẹ má yẹ ká push wọn sí nǹkan tí wọ́n fẹ́ ṣe. It's good to get married, but marriage is supposed to be your happiness, not your agony. Marriage is supposed to keep you at bay pé I'm happy with my spouse. Ọkùnrin kó fẹ́ yàwó tó yẹ bóyá pé ọ̀rọ̀ yín máa yéra yín, obìnrin kó fẹ́ ọkọ tó yẹ pé ọ̀rọ̀ wọn máa yéra wọn. Kì í ṣe ọkùnrin tó máa lùyàn gbàgbàgbà, ọkùnrin tó yẹ pé, because there is a lot of abuse. There is emotional abuse, there is verbal abuse, there is physical abuse, financial abuse, sexual abuse, and we supposed to talk to our children even when they are married. Ọmọ wa kò bá jẹ́ 60 years old, I'm still my mom's daughter. Mi bá jẹ́ 70, mi bá jẹ́ 40, mi bá jẹ́ 30, ọmọ ni mo jẹ́ fún. So we supposed to be able to talk to our children, and sometimes wọ́n lè máa sọ fún wa, bóyá yẹ ká máa wo bó ṣe ń ṣe pẹ̀lú ọkọ wọn, bí ọkùnrin ṣe ń ṣe pẹ̀lú ìyàwó wọn. Torí ẹ̀ ló ṣe dáa pé kí ọkọ kó tọ́jú ìyàwó ẹ̀ nísìn, because àwọn ọmọ yẹn, sometimes they do what they see, not what we tell them to do. So ọ̀rọ̀ mi ni pé ẹ má jẹ́ ká force àwọn ọmọ wa sí marriage. Let us have a dialogue with our children, kẹ́rù má máa bà wọ́n láti bá wa sọ̀rọ̀. Then tó bá sọ fún wọn pé àwọn ò feel okay, they want to come home for like 2, 3 days, even if they are married, please open your door for them. Let them come in and stay with you for a while. Tọkọ ẹ bá dẹ̀ pè yín pé ìyàwó nǹkan, "She's with me," but give her time. Kì í ṣe pé kó sọ pé ẹ̀mí lè ṣílẹ̀kùn fún ẹ, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni, kó wá lọ lu ọmọ olúwa ẹ̀ pa, bí irú tí ó ní miscarriage ń sìn. Ṣé báwo la ṣe mọ̀ pé bọ̀bọ́ yóò ti bẹ̀rẹ̀, kò tí ń nà láti beginning, even before they get married?
So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká pay attention sí wọn, whether they are married or they are not married, but ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀. Ẹ má yẹ ká force wọn pé, ah, because you are 37, you have to marry, you are 29, you have to marry. No, God's time is the best. Ọlọ́run ò gbàgbé anybody. And ẹlòmíì tètè máa marry. I have seen a lot of people tó yẹ pé wọ́n ti marry 21, they are now divorced. Kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n. And some people, they been married. I have a neighbor, they been married for 5 years. Ó ti kó padà wá sílé ńsìn because the guy is not doing anything. Game ló máa ń play every day. So Ọlọ́run máa mú wa. Ẹ jẹ́ kí a máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kó ní good self esteem. Ẹ jẹ́ kó ní good relationship with us láti lè bá wa sọ̀rọ̀ pé, "Ah, Mom, this is what is happening to me in my marriage." Kì í ṣe pé kẹ́rù máa bà wọ́n láti bá wa sọ̀rọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ọkọ àwọn ọmọ wa kó lù wọ́n pa o. Ọlọ́run ò ní jẹ́ kí boyfriend àwọn ọmọ wa kó lù wọ́n pa. Àwọn ọmọ wa náà ò ní lu boyfriend pa o. Àwọn ọmọ wa náà ò ní lu ọkọ wọn pa o, because there's a lot of things going on in this world now. Frustration, depression is apparent ní life a lot of people, but Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ ìpín tiwa. Wọn ò ní lù wá pa ní marriage, àwa náà dẹ̀ ní lù yàn pa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.